Ṣoore rọra ṣe.
Ǹlẹ́ o ọ̀rẹ́ wa, ṣoore ṣoore, ènìyàn àtàtà, akiri ṣoore. A mà kí ọ púpọ̀ púpọ̀, a lù ọ́ lọ́gọ ẹnu. Ó kú ìfọmọnìyàn ṣe, ó sì kú kó lè dá tó ń bá kiri. Dókítà Olúṣọlá Ìmísíohùn lórúkọ tèmi o. Wò ó ọ̀rẹ́ wa, ǹjẹ́ mo lè bá ọ ní gbólóhùn? Mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn kan pàtàkì ni. Mo ti máa ń rí ọ lágbègbè yìí ó tójọ́ mẹ́ta nítorí pé àdúgbò yìí lèmi náà ń gbé. Mo sì ti rí i dájú pé ọ̀làwọ́ ni ọ́. Ó máa ń wú mi lórí gan-an bó o ṣe ń ṣàánú àwọn èèyàn lọ́tùn-ún lósì. Ìyẹn sì dáa gan-an ni. Ṣé kí n má tàn ọ́? Nínú gbogbo ohun tí adániwáyé nífẹ̀ẹ́ sí, ọ̀kan gbòógì lórí ṣíṣe wà. Adániwáyé ọba adẹ́dàá sì fẹ́ ká máa ṣàánú ara wa. Àmọ́ ọmọ aráyé tí ń sọgbá dọ̀gbun. Wọ́n ti ń fojú olóore gúngi. Wọ́n ń fibi ṣú olóore. Bí oore bá sì ń pọ̀ jù, á dẹ̀bi nígbẹ̀yìngbẹ́yín. Wò ó ọ̀rẹ́ wa, ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé oore ṣíṣe ti rán ẹlòmíràn lọ sí ìrìnàjò àìrèmábọ̀? Ọ̀pọ̀ èèyàn ló sì ti dèrò ọgbà ẹ̀wọ̀n látàrí ẹ̀ṣẹ̀ àìmọwọ́mẹsẹ̀ tó jẹ́ pé oore ṣíṣe lásán ló gbé wọn débẹ̀. Òun ló wáá jẹ́ káwọn onílàákàyè sọ pé orí yéye ní mògún, tàìṣẹ̀ ló pọ̀. Jẹ́ kí n má tàn ọ́ ọ̀rẹ́ wa, ìbùkún tó wà nínú oore ṣíṣe ò lóǹkà o. Àmọ́ ogunlọ́gọ̀ ènìyàn àti ọ̀kẹ́ àìmọye ènìyàn pàápàá ní oore ṣíṣe ti sọ di ẹdun arinlẹ̀. Ṣó o rántí Lísàbí Agbòǹgbò Àkàlà ti ìlú Ẹ̀gbá? Báṣọ̀run Ògúnmọ́lá ti ilẹ̀ Ìbàdàn ńkọ́? A tiẹ̀ tún gbọ́ pé oore náà lọ́ọ́yá ṣe tó fi wọlẹ̀ nírá. Ọ̀pọ̀ àwọn olóore bẹ́ẹ̀ náà lọmọ adáríhurun ti fojú olóore wọn gúngi. Ṣá ò wá ní ṣoore mọ́ ni? Àbí nígbà tá a sọ pé ìbùkún wà nínú oore, lẹ́sẹ̀ kan náà a tún sọ pé oore níwọ̀n. Ọ̀rọ̀ ṣùnùkùn rèé o, ojú ṣùnùkùn náà la sì gbọ́dọ̀ fi wò ó. Nítorí pé ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí i. Fọkàn rẹ balẹ̀ o ọ̀rẹ́ wa, má jẹ́ kí ọ̀rọ̀ mi kó ìdààmú ọkàn bá ọ. Mi ò sọ pé kó o dẹ́rọ̀ oore ṣíṣe, nítorí pé ohun tí Elédùmarè rán ọ ló ń ṣe. Àmọ́ ó gbọgbọ́n ó sì gba làákàyè, nítorí pé gbogbo aláàmù ló dakùn délẹ̀, àmọ́ èyí tínú ń run nínú wọn o. Èèrà ò sì fẹ́ kòkòrò dénú. Inú ẹ̀dá jìn ó ju kòtò gìrìwò lọ. Tẹ̀síwájú oore ṣíṣe, àmọ́ kó o fọgbọ́n ṣe é o. Bẹ Aláwùrábí pé kó là ọ́ kúrò lọ́wọ́ gbogbo ọmọ adáríhurun tí ń mú oore sú ní í ṣe. Kó sì dákun dábọ̀ má jẹ́ kó o ṣe oore tí yóò hun ọ́ o. Àdániwáyé á máa fàbò rẹ̀ bò wá o, a ò ní í ṣoore ṣe. Ìmọ̀ràn àtàtà lèyí látẹnu Dókítà Olúṣọlá Ìmísíohùn. Bó bá wù ọ́ pé káwọn ojúlùmọ̀ rẹ náà jàǹfààní rẹ̀, jọ̀wọ́ fi ránṣẹ́ sí wọn. Ire o.
Òré bàpọ̀ Adébí Wàsíù Àyìndé o. Gbogbo ẹ̀yin aṣọ́re láyé ń bí oore òní sùn wá ṣe o. Kò pé ká máa ṣọ́re ṣùgbọ́n ká fèyí kọ́gbọ́n.